Sọ́dọ̀ rẹ̀. Òun ní erùpẹ̀ ní àwa, a ó sì padà di erùpẹ̀. Èyí ni Jóòbù ṣáà sọ pé ó ní ohun tí mo bẹ̀rù jù, òun náà ni ó dé bá mi yìí. Ọlọ́run májẹ̀mú, kò sí awáyé má lọ. Nígbà tó ti dá wa náà ló ti sọ fún wa pé ibi tí mo ti bù ọ́ ní ibẹ̀ ni ẹ sì ń padà bọ̀. A fi ìránṣẹ́ náà lé yín lọ́wọ́. Ó wà nínú ayé, ayé dùn. Nígbà tó sì kúrò ní ayé, ayé ò dàrú, kò sì kan. Ṣùgbọ́n wájú tó fi tó dojú kọ, torí pé bí a ti rí láyé bẹ́ẹ̀ kọ́ la ó rí lọ́run. Ṣùgbọ́n bẹ̀bẹ̀ nínú àwọn àyànfẹ́, àwọn tí ẹ kà yẹ lọ́jọ́ náà nípa ti ìránṣẹ́ náà bàbá, torí pé oní sáńbọ̀dù ó máa ń fi àwọn ènìyàn mọ̀nà, ṣùgbọ́n kò kí ń kúrò lójú kan. Nínú àwọn tí ẹ kà yẹ lọ́jọ́ ni tó ti fi àwọn ènìyàn mọ̀nà Ọlọ́run lọ́jọ́ náà, orúkọ rẹ̀ má jẹ́ kó yọ sọ́nà. Ẹni ikú tó ń pa ojú bá ẹni, òwe ló ń pa fún mi. Àwa tí a kù lẹ́yìn rèé, àti ìrìlẹ̀ tó mọ́ lónìí, ṣùgbọ́n àwọn tí mo ìdí oṣù abẹ́ ọ́, àánú làwa náà bẹ̀bẹ̀ fún ní wákàtí yìí. Gbogbo ìgbàkigbà tí ilé ò bá súnmọ́ wa, ẹ̀ṣẹ̀ tó lè dá wa dúró ká má rí léwọ̀, ẹ̀ṣẹ̀ tó lè mú gbogbo iṣẹ́ wa láyé láti jóná, abẹ̀ ní wákàtí pẹ̀lú àánú bàbá, ó yẹ ìyọ́nú sí wa. Mi ò mọ̀ bó máa kàn mí. Lótìtọ́ lẹ́ fi ràn hàn. Mo sọ̀rọ̀ ní ọjọ́ Wednesday pé wọ́n kó àwọn ènìyàn mímọ́ jọ. Wọ́n gbé nǹkan kan sílẹ̀ bíi korobá, wọ́n ní kí wọ́n máa yípo rẹ̀. Bí wọ́n ti ń yípo rẹ̀, èyí tó bá yọ èéfín iná, wọ́n á ní kó bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Èyí tí kò bá yọ èéfín, wọ́n á ní kó bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Gbogbo wọn wá ń bẹ̀rù láti lọ síbi pé káwa náà yípo, torí pé àwọn tó yọ èéfín wọ́n bẹ̀rẹ̀ sí ní ké pé iṣẹ́ àwọn jóná. Ọlọ́run májẹ̀mú, torí pé sì fún àwa lórí ọ̀fẹ́ àkókò yìí, gbogbo tá a ti ṣe sílẹ̀ tẹ́lẹ̀ tó lè fẹ́ mú kí iṣẹ́ wa kó jóná, pẹ̀lú gbogbo wọn ti mọ̀ wá láyé pé aládùúrà tó lè pé ká má nípa lọ́run, torí mo rí ẹnì kejì ti wà níwájú rẹ o. Àwa tó kù rí láti wákàtí yìí, gbogbo ẹ̀gbára àti ẹ̀mí náà, bàbá mímọ́, jẹ́ kó fàyè wá sílẹ̀.
Àmín Jésù.
Àwa fi ìdílé náà lé ọ lọ́wọ́. Father of fatherless, ọkọ̀ kó tòótọ́, ilé náà dọwọ́ bàbá, ó yẹ wá dì wọ́n mọ́.
Àmín Jésù.
Màá ṣe ojú ò lè dàbí ojú.
Oh yes.
Màá sì ṣẹ̀yìn ò lè dàbí tó gbẹ̀yìn.
Oh yes.
Ayérayé, ẹ̀dì ìdílé náà mọ́.
Àmín Jésù.
Màámi ẹ̀rí tó sìn, abiyamọ kú ọ̀rọ̀ mọ́. Wọ́n jọra títí débi pé àwọn èèyàn tún tì wọ́n mú lórí Facebook. Jehova. Bàbá wòlíì kan dìde wá bá mi lé pé mo gbọ́ bá ìṣe kò kì í ṣe ìyàwó wòlíì rẹ, wọ́n ní kò ṣe ìyàwó wòlíì mi. Àwòrán ló papọ̀. Lórúkọ Jésù, mami, ẹ ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ.
Àmín Jésù.
Ìrìn àjò yìí sì jìnnà, sì dùn. Adùn tó wà ń bẹ̀, ẹ̀mí gígùn ló sànyà. Lórúkọ Jésù, ọ̀rọ̀ ayọ̀dà rẹ̀ fún yín.
Àmín Jésù.
Ẹ ti ṣiṣẹ́ sílẹ̀ púpọ̀. Mo bẹ́ẹ̀ ní kejì ṣe kò dúró jẹ́ o. Òun ni síkà tẹ fún wa nígbà ìjọ̀dún tá a lẹ̀ yìí. Ó ṣiṣẹ́ sílẹ̀, kò dúró jẹ́. Máàmí ti rí ṣáájú ràn. Àmọ́ ó ṣiṣẹ́ sílẹ̀, kò dúró jẹ́. Lórúkọ Jésù, kò ní jẹ́ ìpín yín.
Àmín Jésù.
Ẹ pè wá bàbá, ẹ pè wá kọ̀kọ̀.
Báyìí mo ṣe fẹ́ kẹ́ ẹ máa ṣe, ẹ máa rìn báyìí. Màmá, ohun gbogbo tẹ́ wá ń kó rìnrìn àjò lóòótọ́, Mọ́rẹ́níkejì ti bọ́ sílẹ̀ lórúkọ Jésù. Gbogbo àwa tó kù pátápátá, àtọmọ ara àtọmọ ẹ̀mí, lórúkọ Jésù, ẹ̀mí sunkún lórí kankan mọ́.
Àmín Jésù.
Ọ̀rọ̀ Olúwa ló jáde, èmi kọ́ ni mo gbàdúrà fún gbogbo ọkàn tó wà níbí. Ìkáwọ́mọ́rí ìjọsìn mọ́lẹ̀. Ó ní tó yẹ ká ṣe lónìí, lóòótọ́ kò bá ayẹyẹ jẹ́, ṣùgbọ́n a ní láti dárò. Ìkáwọ́mọ́rí ìjọsìn mọ́lẹ̀. A ò mọ̀ pé bí ó ti béèrè fún gbogbo ọkàn tó wà bí kò ní jẹ́ ìpín wa. Mọ́rẹ́níkejì Ẹgbin Ọ̀run, màámi ló jẹ́ kémi mọ̀ yín. Kọ́nù kò dẹlẹ̀ fún yín títí ayé àìnípẹ̀kun.
Àmín Jésù. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mọ́rẹ́níkejì Ẹ̀gbin Ọ̀run tó bá délé kò sùn lé. Ọlọ́run Mọ́rẹ́níkejì Ẹ̀gbin Ọ̀run, bá má bínú pé mo pè ọ́ lórúkọ, orúkọ là ń kó baládé. Jìrà wá kọlìlà kọ́lé tó dá wà lílà mọ̀sádà ló láì jìnnà jìnnà ara kọlìlà wà tó dá níwà. Ọlọ́run Mọ́rẹ́níkejì ò bá gbéra nílẹ̀ kó dìde. Ǹdẹ ǹdẹ là máa kọlu gbá, ǹdẹ ǹdẹ là máa parẹ́ ṣayó ẹ̀. Wọ́n lílà rọ́bà lùlà ìyá kọ́lé ní fàrújà lílà kọ́lílà yá túdá lílà mọ̀mí fáwáì. Gbogbo òkúta ti kú pátápátá ẹ̀sùn rẹ̀. Yá lùlà kọ́lílà kọ́lí túdá fàjẹrà lọ́la kọ́lí mi sọ́ba àrùkọ́lé já lílà mọ̀fẹ́dá lọ́la ẹni. Ilé tó fi sílẹ̀ kò ní bàjẹ́, ọ̀nà tó fi sílẹ̀ kò ní bàjẹ́ lọ́lá Elédùmarè létí ọ̀fẹ́. Yàrá tuli làlà kọ́lé bẹ̀rẹ̀ lọ́la fàdídọ́ alẹ́ kà mọ̀ mi ọ̀sẹ̀ bídọ́ alẹ́ láwá ni. Ara dúlì kàlà mọ́ mi fàdúlì àlàjìrà lọ́la lámọ̀ mi sọ́dá lọ́la ìjìnà dúró alẹ́ kà mọ́ mi wáyé. Èjì tún dé kọ́lé àlà ọ̀sàtẹ̀ lámọ̀ mi ní fàájà lílà arábà nínú já wá lílà yàrá òbánú àlékà mọ́ mi wáyé ni. Èjì tó ti kọ́lé àlẹ́ la èlílà wà ọ̀nà ní yàrá ọ̀dàlẹ̀ la ara ọmọ tí dá ló la kọ́lé àlà fi dálé láwá ni. Àrà tó ti kọ́lé làlà mọ́ mẹ́fà dúlé la ìjìdá bọ́ àlékà mọ́ mi wáyé.
Fáwọn èèyàn rẹ̀ tó lọ sinmi, Ọlọ́run Mọ́rẹ́níkejì. Yẹ́pẹ́ kọ́ nẹ́nẹ́ wẹ́ bẹ́ẹ̀ sọ̀jọ́ mẹ́nà. Bó bá dẹ̀rùn kò sọ̀rọ̀ rẹ̀, mọ́tòkùn mọ́tòkòló. Yàdánà sábẹ́ fúnni mi kàdá bàrà bá ná sàwùjẹ́ nà tẹ̀lé làwọn ìdánà sá. Yẹ́pẹ́ kọ́dẹ̀ nẹ́ẹ̀mẹ́ sọ̀jọ́ bẹ́ẹ̀ nẹ́nẹ́ tó bẹ́ẹ̀ nẹ́ wẹ́mẹ́ kọ́ dínà gbẹ́kọ́ pẹ́ púrọ́bà nẹ́ni. Ọlọ́run ẹgbẹ́ ọ̀run mi yàwó sẹ́mẹ̀ntà padà náà ti jà wá lè dá. Fáwọn ènìyàn rẹ̀ tó lọ sinmi. Àwọn tí ó fi gbàgbọ́ jẹ́ wọ́n rẹ̀ Àyìn orúkọ rẹ̀ Olùgbàlà. Hallelujah. Hallelujah. Hallelujah.
Amen. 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 Praise the Lord. Praise the Lord. Praise the Lord. A kí gbogbo ìjọ ní orúkọ Ọlọ́run tí Bàbá. A kí gbogbo ìjọ ní orúkọ Ọlọ́run tí Ọmọ. A kí gbogbo ìjọ ní orúkọ Ọlọ́run tí Ẹ̀mí Mímọ́. Lórúkọ Ọlọ́run Kérúbù, Ọlọ́run Séráfù. Lórúkọ Ọlọ́run ọ̀mí àwọn wòlíì ni a kí gbogbo ìjọ Àpáta Ayérayé C&S Church. Èní yìí, ọjọ́ ayọ̀ ló tún jẹ́ fún wa. Bí a ṣe ń kẹ́dùn tí à ń dárò màmá wa, Prophetess Mọ́rẹ́níkejì Ẹ̀gbin Ọ̀run. À ń kẹ́dùn wípé wọn kò sí ní àárín wa mọ́. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n gbé ilé ayé rere, wọ́n lè ṣe iṣẹ́ rere nílé ayé. Àárín tí wọ́n sọ bẹ́ẹ̀ náà la máa rí tiwa sọ ní orúkọ Jésù Kristi ti Názárẹ́tì. On behalf of the C&S, I want to commiserate with everybody and I want to commiserate with our mother here. On behalf of all the Army of Salvation of the C&S Unification Church of Nigeria, a kí àwọn màmá wa, a lè kí gbogbo ìjọ náà. Ní èní yìí, ọjọ́ pàtàkì ní ọjọ́ èní yẹ kó jẹ́. Today is meant to be a special day in our midst. We have appointed today to be a day to come and honor and decorate her mother. But before